Ọba gbogbo akéwì, mo wọ̀ gbóró pẹ̀sẹ̀. Akọ ẹ̀sìn ni mí tí ń gbé ní mọ́lẹ̀ lókìjó. Akọ egungun ni mí tí ró léńjẹ léńjẹ. Òkò ìjà ni mí tẹnu ìbọn jò wàrà wòrò. Òòṣà tí Ṣàngó mi ò bá lè nà, arékọ́ ló lè sá. A jẹ́ wípé ó mọ bá a ṣe ń sìpẹ̀ fóníkòso àyànràn náà ni. Ọba gbogbo akéwì o, èé, èmi náà ni. Èdè bá bá èdè, ọ̀rọ̀ bá bá ọ̀rọ̀, ìjìnlẹ̀ bá bá ìjìnlẹ̀. Abátapa abatapa, èmi ọmọ ẹni tí wọ́n so páńpá àti pàǹpá mọ́. Wọ́n ní kí wọ́n pa mí kí n kú popopo, wọ́n retí baba kó wá ta páńpá. Èmi Olúrótìmí ọ̀dà pàtì àlàpàtà pàtì tá a lè pamọ́. Ọba gbogbo akéwì, mo dáwọ́ ìmọ̀dò, n ò ṣe é kírun. Àgé ẹlẹ́mu lèmi, n ò sì ṣe é sàlùwàlà. Béèyàn kan bá forí ọká ọmú, ajẹ́pọ̀ṣe tán fẹ́ kánjú kúrò lókè pẹ̀. Adégbóyèga Oyètọ́lá, mọ́bọ́ ọyọ̀, mọ́bọ́ dúpẹ́. Ẹni tó yẹ ká máa bá dúpẹ́ láyé, ẹni ńlá ni Adégbóyèga Oyètọ́lá, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àrà ńlá tó dá ọjọ́ ni lójú, ó ṣe ni ní kàyéfì. Adégbóyèga o, èèyàn tó bá sọdún ìbí ẹ̀ láyé, bàbá bá dúpẹ́, bàbá kọrin ayọ̀, kò léèwọ̀ ní jọjọ. Èèyàn tó lúwọ bá bá dá sí dọjọ́ òní, bàbá dúpẹ́ dúpẹ́ yìí, olúwọ bá kò léèwọ̀. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbá mi láago gbọ́nrán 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 gbọ́nrán. Wọ́n ní kí n sọ̀rọ̀ sí tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Èmi ni mo ká gidi borí. Mo ní ká ṣe sùúrù. Ohun mo fẹ́ wí, ohun mo fẹ́ sọ, lógunlọ́gọ̀ àwọn èèyàn ìlú ń fẹ́ gbọ́. Wọ́n fẹ́ kọ́ba kéwì ó sọ̀rọ̀ sókè ni. Àsìkò tó yẹ kí n sọ̀rọ̀ sókè kò tí ì tó. Bọ́ bá tó, gbogbo ayé á gbọ́, wọ́n á gbórí ewì tó yàtọ̀. Àti Gbóyèga Oyètọ́lá àtẹrẹgbẹ́sọlá ìpínlẹ̀ Ọ̀ṣun ń lọ̀rọ̀ ń bọ̀ lọ́dọ̀ àwọn méjèèjì, torí bàbá ni wọ́n po. Ṣùgbọ́n ìgbà míì ń bẹ, ààyè ó wà, ọ̀rọ̀ ò ní sí. Ìgbà míì sì ń bẹ, ọ̀rọ̀ á wà, ṣùgbọ́n ààyè ni ò ní sí rárá. Lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ tí mo fẹ́ wí, ṣùgbọ́n kò tí ì sáàyè rárá lórí ọ̀rọ̀ àwọn méjèèjì. N ò tí ì ní nǹkan ṣoṣo tí mo fẹ́ sọ. Ìgbà àsìkò bá tó, gbogbo Ọ̀ṣun ní ó padà gbóhun tí mo fẹ́ wí. Wọ́n á gbógun wàsíwìsù. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Ọ̀ṣun ó pọwọ́pọ̀ kásà gbé ẹni re gẹ̀gẹ̀gẹ̀. Ẹni tí ṣiṣẹ́ bí aago nípínlẹ̀ Ọ̀ṣun ni mò ń wí o. Ìgbà tí mo ṣe fọ́nrán lọ́dún tó kọjá, tíjọba fi gbé mi sẹ́wọ̀n Àbújá fún 47 days, tí wọ́n ní mo sọ̀rọ̀ síjọba, wọ́n ní bóyá gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá ló rán mi níṣẹ́. Wọ́n ní bóyá Adégbóyèga Oyètọ́lá ń ló bẹ̀ mí lọ́wọ́ ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́. Ni mo fi sọ pé ẹni tó bá bí Adégbóyèga Oyètọ́lá ló rọ́mọ bí. Wọ́n ní mo sọ pé ó lú ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ ní. Àṣé ọba gbogbo akéwì ó ní ohun tí kù mí rí kó tó gba sẹ́rẹ́ sọnù lọ́wọ́ òrìṣà. Ọ̀tàn bí òtàn. Ṣé bí mo wí fún yín pé tẹ́ ẹ bá gbé Gbóyèga sórí àlééfà pé kò ní bàlú láyé jẹ́? Mo ní bẹ́ẹ̀ bá gbé sínú àkáǹtì owó àgbáyé, mo ní kò ní dàrú láéláé. Gbogbo alásáàmọ̀ wípé Ọ̀ṣun jẹ gbèsè. Níbo ni bàbá jẹ́jẹ́ ti wá rówó tí fi ń sọ̀nà, tí fi ń ṣe bíríìjì? Ọjọ́ mi lójú o. Ó tún kọ́lé ìwòsàn lónírúurú. Gbogbo ẹ̀ka pátápátá tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ẹ̀ lọ́lọ́jà rẹ̀ dé. Gbogbo oṣù pátápátá ní sáà ń sanwó, kọ̀sán half salary, owó bàbá ń pé. Ọjọ́ mi lójú. Gbogbo ẹni tó fẹ́ gba gratuity, gbogbo ẹni tó fẹ́ gba owó ìfẹ̀yìntì ni bàbá ń sanwó wọn. Ọ̀rọ̀ Gbóyèga jọ̀ọ̀yàn lójú, ọpọlọ ń bẹ lórí bàbá kúrò lọ́rọ̀ àwàdà. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Ọ̀ṣun, àlejò Ọ̀ṣun, òṣìṣẹ́ Ọ̀ṣun, olówó Ọ̀ṣun, tálíkà Ọ̀ṣun, kúkúrú Ọ̀ṣun, gíga Ọ̀ṣun, sísanra Ọ̀ṣun, lẹ́pa Ọ̀ṣun, dúdú Ọ̀ṣun, pupa Ọ̀ṣun, ẹ jẹ́ kí gbogbo wa lọ́sùn ká gbé Adégbóyèga gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ká gbé sórí àlééfà kọ̀tán bí o.